Ọjọ́ tó pònú bá ti jẹ nǹkan gidi, yóò wá gbé kámẹ́rà síwájú káyé lè rí n tó ń jẹ sínú. Ọjọ́ tó ti ń mu gààrí, wèrè ò ní fi hàn sí gbòòrò. Àwa máa jẹwé lẹ́nu bí ẹran. Ìyàtọ̀ láàrin òun pẹ̀lú ewúrẹ́, èmi ò kúkú mọ̀. Oúnjẹ tó ń jẹ ṣé tilẹ̀ bàbá rẹ ní? Ṣé bó ti lóòṣà ló fẹ́ máa gbé gẹ̀gẹ̀ òpònú? Àṣàlẹ̀ òkèrè lẹ̀sìn Islam èyí ti jẹ́, ṣé ká máa jẹwé bí ẹran sàṣàlẹ̀ wa tún ni? Àwọn ewé àtohun tó fi ń jẹun wọ̀nyí só jẹ́ bí àṣà Yorùbá ni. Àní bó o bá fẹ́ sọ̀rọ̀, ronú. Àwọn tí wọ́n mọ̀ ọ́ wò, tí wọ́n mọ̀ ọ́ gbọ́, wọ́n ń bẹ. Gbogbo èèyàn kọ́ ni ó yóò pònú afọ́fun gbému bí rẹ. Adàgbàmọ́ dànù òkú rẹ dẹ́lẹ́dẹ́ gàn. Bàbá sẹ́yìn sá ti sanwó oúnjẹ tẹ́ ń jẹ, torí ilẹ̀ ń wò hànrànhànràn bíi pé wọ́n ń bi yín lówó. Ẹ sanwó, ẹ má jẹ́ ń sọ Nàìjíríà lẹ́nu, ẹ má bà wá ló kọjá lẹ́yìn odi. Bẹ́ẹ̀ bá tún ti dájọ́ owó míì, ẹ kó kẹ́ ẹ lọ jẹun. Ohun tẹ́yẹ bá kún jẹ ní òkùnkùn gbé fò.